Ó ga ọ́, wọ́n tún yọ Natasha nípò alága nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin. Ilé-ìgbìmọ̀ asòfin ilé wa lábẹ́ olórí wọn Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio ti yọ aṣòfin tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Sẹ́nẹ́tọ̀ Natasha Akpabio Uduaghan, tí wọ́n ti kọ́kọ́ júwe ilé fún tẹ́lẹ̀ nípò alága ìgbìmọ̀ tó ń rí sọ́rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń gbé nílẹ̀ òkèèrè, ìyẹn diaspora, àtàwọn iléeṣẹ́ ẹlẹ́yinjú àánú tí kìí ṣe tìjọba, ìyẹn non-governmental organization tá a mọ̀ sí NGO. Sẹ́nẹ́tọ̀ Aniekan Bassey tó ń ṣojú fáwọn ènìyàn àríwá ìlà oòrùn ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n fi rọ́pò Natasha nípò alága tí wọ́n ti yọ. Lásìkò ìjókòó ilé tó wáyé lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù keje ọdún yìí ní Akpabio kéde ìyọnípò náà láì nídìí kan ní pàtó. Ó ní alága tuntun ní aṣòfin pàtàkì Aniekan Bassey lónìí náà ni yóò sì múlẹ̀ tí yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Akpabio tó ní àwọn fẹ́ ṣe àtúnṣe sípò àwọn ìgbìmọ̀ tún sọ wípé àwọn máa ṣiṣẹ́ lórí àwọn tí wọ́n máa yàn sípò igbákejì alága lọ́sẹ̀ tó ń bọ̀ láti lè rí dájú wípé àwọn kò fi sí ibì kan ju ibì kan lọ. A máa ṣe àwọn àtúnṣe kan sáwọn ipò igbákejì alága láti ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwọn sẹ́nẹ́tọ̀ kan wà tí wọ́n dípò igbákejì alága mú lọ́nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹnì kọ̀ọ̀kan àwọn aṣòfin yìí ni wọ́n gbọ́dọ̀ jẹ́ alága tàbí igbákejì alága kí a ṣe é lọ́nà tí kò fi ní pọ̀ níbì kan ju ibì kan lọ. Lọ́jọ́ 4 oṣù kejì ọdún yìí ni wọ́n yan Natasha sípò alága diaspora lẹ́yìn tí wọ́n yọ ọ́ nípò alága ìgbìmọ̀ àwọn aṣòfin lórí àwọn nǹkan ẹsẹ̀ kùkú. Ká rántí pé nínú oṣù kẹta ọdún yìí náà ni wọ́n pàṣẹ pé kí Natasha lọ sinmi oṣù 6 nílé nítorí tí wọ́n ní ó gbó Akpabio tí ṣe olórí àwọn aṣòfin lẹ́nu. Ìjà àyè ìjókòó sì ló fa wàhálà náà. Bí ó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ ti dá a láre lọ́jọ́ Ẹtì Fúráìdè ọjọ́ 4 oṣù keje yìí tí wọ́n sì ní kí ilé-ìgbìmọ̀ asòfin dá obìnrin náà padà sípò rẹ̀ ní kíákíá kí ó lè ríbi máa sọ nǹkan táwọn ènìyàn tó ń ṣojú fún fẹ́. Natasha kò tí ì padà sílé ìgbìmọ̀ láti máa ṣe ojúṣe rẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ Ṣẹ́gun Tuesday ọjọ́ 8 oṣù yìí iná ló ti sọ wípé lóòótọ́ ni wọ́n ti ní kí òun padà sílé ìgbìmọ̀, ṣùgbọ́n ojúlówó ìwé ìdájọ́ náà lòun retí kí òun tó padà sílé ìgbìmọ̀ nítorí ní ìbámu pẹ̀lú òfin lòun gbọ́dọ̀ ṣe gbogbo rẹ̀, òun sì tún gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìgbésẹ̀ iléeṣẹ́ ètò ìdájọ́ pàápàá.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.